Oya gbé gbé, bẹ̀rẹ̀ gbé gbé, Mariale. Yam pẹpẹ, scatter scatter. Ẹlẹ́rù tí ó gbé o nígboro ayé o. Yam pẹpẹ, scatter scatter. Àti àṣẹ yìí sí o, ìyún adé. Yam pẹpẹ, scatter scatter. Bẹ̀rẹ̀ kó gbé, àbí kò ṣe é gbé ni o. Oya gbé gbé,
MSP on the mix, baby.
Má gbé má gbé òwe, kìnìyẹn rí táyà kò ṣe gbé yà. Má gbé má gbé olè, má gbé má gbé olè. Mo ní má gbé má gbé òwe, kìnìyẹn rí táyà kò ṣe gbé. Má gbé má gbé olè, má gbé má gbé olè. Oya love me, love me, love me, love me, baby, yo. Till I lose control. Tease me, tease me, tease me, baby, oh, oh, till I lose control. Fa, shebi you be my appetizer. Tabati Joanna extravaganza.
Mo mọ̀ pé àwọn boys wọn ò ní gbàgbé experience wedding wa ní rush. Wọn ò fẹ́ kúrò reception yẹn. Nǹkan tó ṣe mí ọ̀sẹ̀. Inú ń kún mi látàárọ̀.
Bóyá torí o tí ìráyè jókòó jẹun látàárọ̀ nínú ẹ̀ ṣe dàrú.
You know what's taking me 24.
Pẹ̀lẹ́. Hello, Brenda. Hey, oh, má worry, má worry, má bá ẹ tọ́jú ẹ. Má bá tọ́jú ẹ, inú mọ́tò ló wà. Okay. All right, all right.
I kind of feel better now.
Oh, that's good.
Okay.
Baby, mo fẹ́ sáré lọ mú purse mi nínú mọ́tò.
Yeah, you said so.
Jẹ́ n tètè lọ mú kó tó ṣe tán.
Oya gbé gbé, bẹ̀rẹ̀ gbé gbé, Mariale. Yam pẹpẹ, scatter scatter. Ẹlẹ́rù tí ó gbé o nígboro ayé o. Yam pẹpẹ, scatter scatter. Àti àṣẹ yìí sí o, ìyún adé. Yam pẹpẹ, scatter scatter. Bẹ̀rẹ̀ kó gbé, àbí kò ṣe é gbé ni o.
Who is this?
Deji.
Iyùnadé.
Kí ló wá ṣe bí báyìí? Good to see you too.
What's going on?
I'm okay.
Ṣé wọ́n lè lè?
Èmi ni o.
Wow, it's good to see you again.
Yeah. Èmi àtọkọ mi, I just got wedded actually. So èmi àtọkọ mi, hotel yìí láti wá ṣe honeymoon wa.
Really? Wow. Funny enough, ọ̀rẹ́ ti tèmi ló lodge síbí báyìí o. Ó dé láti US, so mo kàn wí pé kí n yọjú sí i.
Oh, okay.
So you mean you are not Miss Iyùnadé any longer?
No, I'm now Mrs. Iyùnadé Thomas.
Oh girl, I understand. Good to see you again anyway.
See you.
Take care. Eh?
All right.
Bobo, add some respect to my name. Kí ló ṣe ẹ́? Mr. Jamal Badmus Thomas. Kí ló ṣe ẹ́? Mr. JBT. Of course, you suppose no. He who finds a wife has found a good thing. You know, I'm not responsible, but to call the level thing you are, but the boss new one. You know, that's the big deal. Well, you suppose no see my heart, not even my heart, my kidney, my placenta deal with her now. Yeah, somebody's in love. I'm in love. I'm in love. I'm one of the happiest man on earth right now. And here comes my queen. Here comes my queen. But what you get? Man, stop, man, stop, man, stop, man, stop, man, stop. What's up, darling? What's up there? Níbo ló ti rí purse ẹ?
Wo backseat ni mo gbàgbé ẹ̀ sí jàre.
Ah, pẹ̀lú gbogbo ẹrù tó wà bẹ́ẹ̀. Ah, kí ló ṣe?
Ó dà pé orí fẹ́ máa fọ́ mi.
Ah, orí fẹ́ máa fọ́ ẹ kẹ̀?
Yeah.
That should be as a result of stress.
Yeah, I guess so.
Okay, you know what? Ah, ṣé a ní oògùn kankan ní mọ́tò ṣá?
No, mo wà bẹ́ẹ̀.
Okay, tó bá yẹ pé àlògùn kankan, you know what you do for me? You relax. Màá lọ sísàlẹ̀ ńsìn, mo máa lọ béèrè ibi tí mo ti lè rí any good pharmacy. At least at all at all, bóyá kí n rí paracetamol.
Okay, please Okay, love, please do. Má pẹ́ o.
I'll be back in a jiffy.
Okay, baby.
Yeah. So, baby, baby, baby. Padà, ó ti sùn náà. Ah, okay, sorry. Okay. Ah, pẹ̀lẹ́.
No, no, for me, no. Yeah.
Baby.
Yeah?
Mo ti gbàgbé láti sọ fún ẹ.
Tell me.
Guess ẹni tí mo rí ìgbà tí mo lọ sísàlẹ̀ lọ pick purse mi.
Tanya.
My university schoolmate, Deji. In fact, I was so happy to see him.
Ọkùnrin àbí obìnrin?
Baby, mo ní university mate mi Deji, ó dẹ̀ ń béèrè bóyá ọkùnrin ni àbóbìnrin.
Sorry, my bad. Anyways, that aside, it's such a small world. I mean, we could actually meet anywhere. Omi làwọn èèyàn. Anyways, you know what? I think you need to relax. So
Yeah, mo ti ń feel better. I think.
Sorry, my bad. Yeah, kó mọ̀ pé omi lèèyàn jàre. It's such a small world. A lè pàdé ara wa at any time. Why don't you just relax properly? You know, or you want to take a shower before you sleep? You know what? Relax a bit. You have to watch the shit here, then you.
Yeah, I actually need rest.
Yeah. Ọmọ aláì, if the point gun to my head, say make I deny you, I go tell them say lie, lie, no be lie. And I go spend all my money on you.
Me.
As a couple of millions on you.
Me.
Hey, special type of feeling that I feel when I'm with you. Oh, do mommy anytime where I do with you. Dun, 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 dun. Hey, I can't let you go. I begin to fall in love. Hey, I begin to fall in love.
Ooh.
I begin to fall in love. This love will be ordinary thing. It's supposed to be one night thing.
Hey.
Got you up for the thing. I no dey contemplate no more. I'm gonna da, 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 da. Hold me tight and rub on my chest, baby. Make I feel alright.
Àbí kò ṣe é gbé ni o. Ó yá gbé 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 tìrẹ gbé gbé gbé. Má gbé má gbé òwe kìnìyẹn rí táyà kò ṣe gbé. Má gbé má gbé òlélé. Má gbé má gbé òlélé. Mo ní má gbé má gbé òwe kìnìyẹn rí táyà kò ṣe. Má gbé má gbé òlélé. Má gbé má gbé òlélé.
Ìwádìí, ìwádìí, ṣàmáwòye, ìwádìí, ìwádìí, ìwádìí,
Mìíràn
ìwádìí,
ìwádìí o, ìwádìí,
ṣàmáwòye, ìwádìí,
Baby.
Yeah.
Kí ló ṣẹlẹ̀?
Nothing, nothing.
But you're not hard.
That's ó lè jẹ́ pé it's as a result of stress, gbogbo planning stress. I mean gbogbo stress ti planning wedding yẹn àti wedding proper ló fa gbogbo stress yẹn, but yeah, I'm not relaxed, yeah. I'll come around.
All right, it's fine. It's fine. Bóyá ká relax.
Yeah, that's a good idea.
Yeah, I guess it's the stress, yeah?
Yeah.
Oh, yeah, jẹ́ ká relax.
Sure.
Okay. Just
I love you.
I love you too.
Ọkọ ìyàwó, kí ló wá ṣe lọ́fíìsì? Ṣé wọ́n ní mu ti aṣáyé tán nìyẹn ni?
Mo ti resume yẹn. Iṣẹ́ ọjọ́.
Ah, kò tọ́pẹ́ jàre, brother, a ó resume kẹ̀.
Mo ti resume o.
Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló tó máa sáré resume?
No, èmi àti ìyá yìí àtijọ́ agree pé ká cut short number of days fún honeymoon wa. Reason being that láàrin lọ́kọ-láya, ojoojúmọ́ ni honeymoon.
Oh yeah, that's true. So lọ́rọ̀ kan ṣá, o ti padà síbi iṣẹ́ nìyẹn.
Straight up, iṣẹ́ ti bẹ̀rẹ̀ ni ọ́.
Welcome back, bro.
Thanks, bro. Ah, igi ẹ̀ ń bọ̀ lọ.
Mo wá mú nǹkan ní mọ́tò ìwọ tí mo rí náà jẹ́ kí n step forward a bit.
Kò sí wàhálà.
Wàhálà mo ti ní ìṣe wà ní gist.
Wo.
Ó ga o.
Okay.
Bóyá ìṣẹ̀lẹ̀ nìyẹn o. Sórí ìgbà tí mo kọ́kọ́ rí kìnìún àyà mi já pé ha! Sójú pé máa rí nìyẹn. As in Jamal. Jamal.
Alright, má bínú jàre. Kí ló rí? Alright, jàre. Damian, sorry, má bínú. Òun sọ̀rọ̀ kan tẹ́lẹ̀ rẹ̀. So, mo ń gbọ́.
Wait, Jamal. Everything went alright? Like, are you okay?
Yeah, I'm okay, I'm fine.
I'm not sure you are. Because mo notice ẹ pé láti ìgbà tó ti padà sọ́fíìsì láàárọ̀ yìí, you've been moody. And Jamal tí mo mọ̀ kọ́ lélẹ̀, are you sure you are fine?
Yeah, I mean, I feel bóyá gbogbo àwọn pre-wedding plan stress yẹn, I mean, stress the wedding itself and everything. I feel òun ló yìí tell on me, but what tí màá fi rest díẹ̀, I'll come around, trust me.
Then why did you resume to work? Kò yẹ kó padà síbi iṣẹ́ wà tó wọn kó ṣe need àti rest now. Wá ti wà nílé, wá ti take enough rest.
Yeah, you're right. Well, I'm just thinking that, I mean, weekend, but the rest the weekend.
Oh.
Yeah.
Ìyẹn náà wà okay.
Yeah.
Mo ṣáà láti rest o. Because ẹ̀mí ṣẹ́gun jẹ̀mí yàn lọ.
Sure. Thanks, man.
Ah, kò sí wàhálà jàre, you're welcome.
Yeah.
So, time ti lọ náà. Jẹ́ ká sáré lọ fún lunch.
Lunch. Ebi ò tí pa mí sí, wọ́n lè máa lọ, máa
Kí ló mean? Ó yẹ gbọ́n kí mi ò ní gbà yín náà. Come on, jẹ́ ká lọ fún lunch jàre, wàá máa ṣe every other thing tó bá ti dé. Let's go, let's go, let's go.
Ah!
Kí ló ṣe ẹ́ náà? Ó dẹ̀ sọ pé wà okay.
Baba, you don start o. Baba, you don start o.
Come on, let's go, jọ̀ọ́, jẹ́ ká lọ jàre.
Ah. Babes, what's going on here? Kí ló ń ṣẹlẹ̀ nílé yìí? Èwo ní gbogbo bálábùlù?
Baby.
Kíni, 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 stop! Stop! Kí ló tó fògùn sí mi lọ́wọ́, ṣé mo jẹ́ran ni? Ah, ah, stop, wá.
Dìmú mi now.
Stop. Oh God, Dúró ná, dúró ná.
Dìmú mi now.
Kí ló dé tó tán iná? Ah, ṣebí bright iná wà bẹ́ẹ̀, ó dẹ̀ tán gbogbo náà tó ṣe bálábùlù bí ilé aṣẹ́wó báyìí.
Baby, ṣó fẹ́ pa mí ni?
Dúró ná, jẹ́ kí n lọ tán náà tó bright.
I want you. I miss you. Me.
Wo ẹ dúró náà, dúró, òkè tẹ, dúró náà, dúró náà.
Dìmú mi now.
O ti ń lọ́sẹ̀ pọ̀.
Baby.
Dúró náà, dúró, bá ti lọ́sẹ̀ pọ̀ báyìí mo mọ̀, dúró náà. Calm down. Okay, ọmọ kan ṣẹlẹ̀ pé, dúró náà wò. Ó ti rẹ̀ mí. You understand? But this is what we'll do. Eh? Mo fẹ́ lọ sínú lẹ́sìn, máa freshen up, máa padà. Ah, ah. Dúró ná, dúró ná. Ó ti yé mi, ọmọ kan ṣẹlẹ̀ pé dúró, ọmọ ẹ dúró ná, ọmọ kan ṣẹlẹ̀ pé jẹ́ kí n lọ freshen up torí pé ó ti rẹ̀ mí. Tí mo bá freshen up tán, máa wọ jeans string wá bẹ́ẹ̀. Ọmọdé yìí fi mí lẹ̀. Ok, ọmọ kan ṣẹlẹ̀ pé dúró ná, dúró ná, dúró ná, dúró ná, dúró ná. Jẹ́ kí n kàn lọ freshen up. Mo promise máa padà wá. Ṣebí kí n wọ jeans string, kí n wọ nǹkan tó ní net bíi tiẹ̀ náà ni. Ká máa twerk ẹ. Ó gbọ́n nǹkan ṣe pé ó dà tí bá ti lọ́sìn. Mo bọ̀, mo promise pé màá bẹ́ẹ̀ mú dildo wá. Màá bẹ́ẹ̀ mú dildo wá.
Babe, ó ti sú mi. Àtẹ̀ǹkan, mo ń try, mo ń try, ó kàn ṣe jọ̀bọ̀lọ̀jọ̀bọ̀lọ̀ ni, kò gbéra rárá.
Kò sí bí ó ṣe ní ṣe jọ̀bọ̀lọ̀ jọ̀bọ̀lọ̀ náà. Ah, ó mọ̀ pé kinní náà òun náà lójo ni. Téèyàn bá ti stress ẹ̀ jù, ó máa ṣe jọ̀bọ̀lọ̀ jọ̀bọ̀lọ̀. Ah, ìgbà tó ń ṣe pé there wasn't a time tó yẹ pé tàǹdí báyìí ló máa ń wà.
Tandi Gorana, tí wọn náà dẹ̀ mọ̀. Ah, wo ọmọ ṣòrí sí àwa la kàn dára wa láàmú. Obviously, nígbà tí mo máa wọlé lé nísìn, I was very tired. I've been mentally stressed látàárọ̀. Mo wọlé nsìn, this thing connects with the brain. It connects with the brain. Tí ọpọlọ bá ti settled, kò sí bóun náà ṣe fẹ́ function. Ó máa ṣe jọ̀bọ̀lọ̀ ni, kò lè lè tán dé tọ́pọlọ bá ti function. You know what? Kàn fún ní little time. I know what I have. I know my property. I know my team. You understand? And I know how you operate. Tó bá ti fi mí lẹ́ẹ̀sìn tí mo ti relax tiẹ̀ tí òun náà ti relax, I promise you, by the time tó máa ma fi lè tàǹdì yẹn, wàá kàn rí pé kinní kan máa gún ẹ lẹ́yìn, á máa poke ẹ, á máa poke ẹ lẹ́yìn báyìí. You understand? So
How long? How long do I have to keep trying? How long do I have to keep waiting?
Ah, ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní máa trying tó máa waiting now? Mo nǹkan tá à ń sọ ìṣẹ̀bálẹ̀ wedding náà ni a lọ sí.
Ó ti sú mi, ó ti sú mi, ó ti débi báyìí. Ah, I don wait, I don wait so tey I dey lose weight.
You don reach weight, o ti ń add weight, mama àpọ̀rọ̀ fáwa, o ti ń add weight.
Ó ti sú mi o,
Ìgbà okay, before marriage nǹkan, ṣé mi ò máa tàtẹ̀kọ̀lẹ̀, mi ò máa tẹ òdùfà, ṣé kò máa tàǹdì nígbà yẹn?
Eh, but ever since after wedding night wa, àti ṣe now, have we?
Problem sórí gbogbo wàhálà ká tó marry yẹn náà, àṣà lọ sọ́tún, àṣà lọ sósì, àwọn kọ̀ọ̀kan tí mo ń try láti ṣe, gbogbo ẹ̀kọ́ jápọ̀ mọ́ra wọn ló ti mess pẹ̀lú brain. You know me now, me abi bado, ó mọ̀, ìwọ náà mọ̀, you understand? Don't worry, we get to that stage. In fact, I'm even guaranteeing you alẹ́ yìí, because bó ṣe wà yìí nsìn, kò kọ gbéra o, gbéra go get them mola, kò ní dá ẹ lóhùn until tá bá relax. Worry, alẹ́ yìí mo promise ẹ, ṣùgbọ́n.
Baby, ṣé o feel pé ká seek for medical attention?
Kí la gbé, kí lọ jù?
I need láti seek for medical advice.
Ẹ má bẹ̀rẹ̀, kí ló dé? Ẹ má pọ́n gẹ́gẹ́ lákìsà lérí pé ògbé ṣe jọ̀bọ̀lọ̀. Wá, ìran ẹ̀ ló ń ṣe jọ̀bọ̀lọ̀, ìran ẹ̀ ló ń ṣe tàǹdì. Gbogbo ẹ̀ máa ní season. Tó bá ṣe jọ̀bọ̀lọ̀ lẹ́ni, tí ohun tó ṣe jọ̀bọ̀lọ̀ lẹ́ni ló máa ṣe tàǹdì lọ́la. Nígbà tó ń ṣe pé èmi wá àṣẹ̀ṣẹ̀ máa tó dùn fànà o.
Ó ti sú mi, ó ti sú mi.
Má jẹ́ kó sú ẹ.
This has been happening from the night of our wedding.
Ó dà, báwo la ṣe fẹ́ lọ rojọ́ yìí? Ṣé èèyàn má tẹ̀ ń gbérú ẹjọ́ báyìí? Ṣé èèyàn máa gbé lọ sí ọ̀dọ̀ dókítà ni? Báwo lè ṣe lọ ṣàlàyé? Wàá sọ pé èmi o, èmi àti ọkọ mi o.
Ó fún mi ṣe ni.
Ó ṣe jọ̀bọ̀ lọ. Gbogbo
Ó ń fìyà jẹ mí, ó fún mi ṣe ni. Ó ń deny mi.
Look at you. Ò ní lè sọ. Ajé ò ní lè sọ. Wò ó mọ̀ ọkọ yẹn pé má worry. Fún ara ẹ̀, ó máa recuperate. You understand? Ìwọ kan sùn, tó bá fẹ́ sùn sí, kẹ̀yìn sí mi. You understand? Èmi máa lẹ̀ mọ́ ẹ tí pẹ́lí látẹ̀yìn. Wàá kàn rí i pé tó bá dọwọ́ olóru dé, ó máa dàbí àlá sí ẹni. Kìíní kan máa tiẹ̀ síwájú. Bẹ́ẹ̀ ni bó fẹ́ tiẹ̀ jábọ́ lórí bẹ́ẹ̀dì.
Hey.
Jásùn.
Ṣé kìí ṣe nǹkan tí wọ́n ti ń bá mi yan ẹja mi lẹ́yìn báyìí?
Jẹun náà yẹn lẹ́yìn. My friend, tell us. No, turn, turn, turn.
Ọkùn mi o.
Màá kọlu báyìí fún ẹ. Màá kọlu lábàáyé.
Ti bí lóhùn mi ni.
Tìbí má wọrí à. Ọmọ yẹn máa wà náà, ó máa pàdé everything. Máa stress àrẹ. Wọ́n ra àwọn bàbá ẹ̀. You understand? Tó bá yá fún ẹ lọ, máa tiẹ̀ síwájú, máa tiẹ̀ lọ sẹ́yìn. Ó ní ó ṣe jọ̀bọ̀lọ̀, ṣe jọ̀bọ̀lọ̀. Ìgbà ló ṣe ká dé.
Mo ní mágbé mágbé òwe kìnìyàn rí táyà.
Are you for real?
Brenda, ṣé mo lè máa parọ́ fún ẹ ni? You're my childhood friend now. Mo ní láti máa hide nǹkan kan. Ah, ó ti sú mi o.
Iyùn, wo, a máa need láti dá ọgbọ́n sí ni. But ṣó lè ṣe?
Má ṣe.
Wà jẹ́ ìsìnkú fún ẹ.
Ah, já mi, má jẹ́ kí marriage mi bàjẹ́.
A máa wá ṣe báyìí fún, do you understand?
Ó lè ṣe ògùn máa work.
Ó máa work. Ah! Wo, mo mọ ẹni tí irú ẹ̀ ṣẹlẹ̀ sí, mo mọ̀ ọ́ ni wọ́n sọ fún mi. Nǹkan tó dẹ̀ ṣe nìyẹn, marriage ẹ̀ dẹ̀ work.
Ah, mo ti ready o.
Are you ready?
Ah, mo ti ready.
Let's go ahead. Let's start it. Come on.
Let's start it o. Ah.
Mo ní jẹ́ kẹ́ni lẹ́nu gbà ṣe mi ṣe.
Wọ́n máa ṣe
Ah, àwọn ọmọ tó wà ń ta yìí.
Mo mọ iye aṣọ bíi tí mo rà náà.
Ah.
Pẹ̀rẹ̀gbẹ̀gbẹ̀ Mariale. Ẹlẹ́rù ni ó gbé o nígboro ayé o. Àti àṣẹ yìí sí o, ìyún adé. Ẹ̀rẹ̀ kó gbé àbí kò ṣe é gbé ni o. Má gbé má gbé òwe kìnìyẹn ní táyà kò ṣe gbé. Mo ní má gbé má gbé òwe kìnìyẹn ní táyà kò ṣe. Bóyá love me, love me, love me, love me, baby, yo.
Till I lose control. Tease me, tease me, tease me, baby, oh, oh, till I lose control. Fa, shebi you be my appetizer. Tabati jọ̀wọ́ na extravaganza. Kù mí níwájú lẹ́yìn bí aṣọ òfì o. Tó bá dorí ọwọ́ yẹn, ọmọ ló bẹ́ sí o.
Pẹ̀rẹ̀gbẹ̀gbẹ̀ Mariale.
Yam pẹpẹ, scatter, scatter.
Ẹlẹ́rù ni ó gbé o nígboro ayé o.
Yam pẹpẹ, scatter, scatter.
Àti àṣẹ yìí sí o, ìyún adé.
Yam pẹpẹ, scatter, scatter.
Ẹ̀rẹ̀ kó gbé àbí kò ṣe é gbé ni o.
Bóyá gbé, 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 gbé.
Má gbé má gbé òwe kìnìyẹn ní táyà kò ṣe gbé.
Má gbé má gbé olélé. Má gbé má gbé olélé.
Mo ní má gbé má gbé òwe kìnìyẹn ní táyà kò ṣe.
Má gbé má gbé olélé. Má gbé má gbé olélé.
Baby, mi ò sọ pé nǹkan kan ṣe ẹ́. Mo kàn fẹ́ ká rí doctor fún medical advice ni. Please, just do it for my sake.
Come on, look at you. Ṣé mo kò fine gan ṣá? Ajé, o ti fine jù. What's wrong with you? Yeah, it's a blush. It's a blush. Whoa, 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 whoa. Sit, sit, sit.
Àmì jẹ́ kí n wà báyìí, jẹ́ kí n wà báyìí.
Mo fẹ́ wà báyìí. Kálíbù mi rẹ̀ ní kókó lè normal normal. Òdì dá mi lóhùn. Èrò jẹ́ ayé ẹ̀dẹ̀ rẹ̀. Báyọ̀ tí wọ́n fẹ́ wà báyìí jẹ́ kí èmi náà wà báyìí mi ò ní sọ anything. Àbá sit down, John.
Okay.
Why don't you come this way, come this way. You know what, baby?
Yeah?
Láàrin èmi àti ẹ, láàrin èmi àti ẹ, ó mọ̀ pé bàbá na machine.
Like, bàbá dey ratatatatatatatata on a steady. Ah, ah, tó bá jẹ́ tó nílá ni ó mọ̀ pé a máa ń lára wa steady. Ibo láti kí ń lára wa? Ṣé inú bedroom ni? Ṣé inú sitting room ni? Kitchen, toilet, compound everywhere bá ti dá. Inú mọ́tò. Ṣé o mọ̀ pé the only place that you propose so far tí a ti ráyè ṣe is Third Mainland Bridge before we got married? Come on. Ká ní pé bí a pé gbogbo eléyìí ò sí ń bẹ̀ beforehand, a sọ pé okay, fine, maybe I have a medical condition. And by so doing, definitely mo máa accept pé ká lọ rí medical doctor. Ó rántí ni.
Yeah, baby. Yeah. Oh, baby. Oh, baby. Oh, yeah. Choke me, baby. Oh, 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 yeah. Oh.
See, that's my point. I mean, as far as I'm concerned, the only thing tí mo need is saying time. Just give me a little time. And don't worry, your baby will come around. All right? Your baby will come around.
Baby, ó ti tó 3 months nísìnyí tá ti ṣe wedding.
You kidding me?
Of course.
Ah, báyìí tí gbé ṣe rí báyìí. Ah, mo ti love ẹ jù. No, mo ti love ẹ jù. Ah, ah. So 3 months ló ti dà lórí abẹ́ni pé bí i 3 weeks péré láàyè lò. Ah, you see what I'm talking about, baby. Má worry. Hmm? Mo ti gbọ́ nǹkan tó ń sọ and I will definitely make it right.
Very soon nísìnyí, àwọn family ẹ̀ máa máa expect mi pé kí n bímọ. Jọ̀ọ́, ṣé èmi ni mo fẹ́ fúnra mi lóyún ni?
Sórí àwọn family mi ò pé ni. I mean, sorry I even said that. I mean, kí ló kan family mi pẹ̀lú ìgbà tí ó wù mí láti bímọ? Ṣé family mi ló máa decide ìgbà tí mo máa bẹ̀rẹ̀ sí ní máa bímọ ni? No way.
Ṣé èmi ni mo fẹ́ fúnra mi lóyún ni?
Please, that decision is between you and I. Àwọn méjì máa jọ decide there. So all I'm saying is just give me some time.
Okay, tí àwọn family ò bá decide fún wa, what about your responsibility in our marriage? You're denying me of my rights. I need to feel you like my husband. For crying out loud.
Obìnrin. So nísìnyí, the only responsibility tó rántí is. That is the only responsibility you remember.
I need to feel you.
You need to feel me. Ṣé o kì í feel me tẹ́lẹ̀ ni? Ah ah. Òun sọ sí pé you need to feel me for crying out loud. O rántí bó ṣe máa ń cry out loud. Eh, gbogbo ratata, gbogbo ringing tó ẹ. Ọmọ yọ ringing tó no fit come for my head. Ah, pè mí lórúkọ bóyá fàmí nírùngbọ̀n. Sọ̀rọ̀ sí mi yẹn ní àwọ̀. Kí ló ṣe?
That was then, baby. I need to feel you as my husband.
Now, Again.
I need you to make me feel like you used to make me feel back then.
Like Like ta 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 ta.
Yes.
Don't worry. Huh? Not worry now. She gave me more promise. Don't worry. This man will come around. Huh?
Okay, so can I call Dr. Femi? Can book appointment for this weekend?
Ó máa bẹ̀rẹ̀ o. Ẹ̀yin obìnrin kò láṣejù, ó máa bẹ̀rẹ̀. Ah, ah. Mo sọ pé mo ti gbọ́, mi ò sọ fún ẹ pé òkè kò pé. I'll think about it. That's what I said. Ah, well, no dey push am, abeg. No dey push am. Abeg, abeg.
Why you like this?
Why am I like how? Why am I like how? Why ebi tí ń pa èmi o? Adarí pọ́n. Ebi tí ń pa mí o. You want to go into the kitchen now? Or you want me to come help you out? Okay, let's go, baby. Let's go, baby. Don't worry. Ringtone. Call that tone. Scream hard. Scream loud. Huh? Shake it, baby. Shake, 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 shake it, baby.
Ẹ káàsán, Uncle Damien.
Káàsán, Ìyìnládé. Ṣé kò sí? Ó sọ pé ọ̀rọ̀ wà.
Yes, kó má bàa sí náà ni mo ṣe pè yín.
Okay.
Uncle Damien, ẹ jọ̀ọ́, mo need kẹ́ bá mi bá ọ̀rẹ́ yín sọ̀rọ̀. Jamal ò kí ń gbọ́ràn sí mi lẹ́nu. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá sọ̀rọ̀ because I can't bear it anymore.
Ó sọ ẹ. Like, I still don't understand.
I just need you to help me speak with your friend.
What a bitter pill to swallow. Swallow.
Pé kíní tí dorí kodò bí àdán.
Jọ̀nà, ṣé nǹkan tí Ìyànadé sọ fún ẹ nìyẹn?
Of course. Tí ò bá sọ fún mi, báwo mo fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú marriage ẹ̀? Then, do you even have to get angry over this? The poor lady is only looking out for a solution.
She's looking out for a solution.
Yes.
Ṣé ìwọ ló máa profound solution sọ̀rọ̀ tó wà nílẹ̀? Are you a doctor?
But ọ̀rẹ́, ṣo fẹ́ gbọ́ tọrọ? If you had agreed to see a doctor with her, there wouldn't have been a reason of her telling me.
Why would I want to see a doctor? Nígbà tí mo mọ̀ pé I am perfectly fine.
Ọ̀rẹ́, you are not in a position to ascertain that. Ṣo fẹ́ gbọ́? A lè máa bá wa rìn ká má bára wa sòótọ́ ọ̀rọ̀. Before you can confidently say that nothing is wrong with you, o ní láti kọ́kọ́ lọ rí doctor.
Okay, Damien, seeing a doctor is not a big deal at all. But you have to believe me when I say I am fine. Nǹkan kò ṣe mí bọ̀bọ̀.
Okay, ọ̀rẹ́. Mi ò sọ pé mi ò believe ẹ. But okay, why don't you have it this way? For the sake of peace in your marriage, go with your wife for a medical checkup. It's simple now. Eh?
My love, welcome back. How did your day go?
Stop. My day went well. Juno, what's wrong with you exactly? Kí ló ṣe gangan náà? Oh, now you have the guts to discuss our marital issues with an outsider? Really?
Baby, ojú wo ni Damien di outsider sí wa?
And when did I introduce Damien to you as a family member? When?
Baby, since Damien is your friend, I believe he's in the best position to talk to you.
Can you just spare me this? Can you just cut me this? Kí ló ṣe náà? Kí ló ṣe gangan náà?
Oh, nísìn tí o ti sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú family wa fún Damien, I want to assure you that this is not going to come out right.
Excuse me, excuse me, excuse me.
Irọ́ ni o. Nǹkan tó tó yìí ń ṣẹlẹ̀ láàárín ìwà àtọkọ ẹ̀, ẹ̀ẹ́dẹ̀ bù mí gbọ́.
Mọ́mí, mo rò bóyá nǹkan tí èmi àti ẹ̀ máa lè yanjú láàárín ara wa ni o. Àmọ́ ìgbà tí mo rí pé ọ̀rọ̀ yìí ti fẹ́ le ju ẹ̀mí mi lọ, torí ẹ̀ ni mo ní pé kí n wá sọ fún yín, mọ́mí.
Dúró náà. Jọ, ńgbà tẹ́yin méjèèjì ń date, ṣé ẹ ìgbà tẹ́yin méjèèjì tẹ́ ń date kẹ́ tó má rí, ṣé ẹ ṣe ni?
Mọ́mí, akúkú ń ṣe, à ń ṣe, but láti ìgbà tí a ti ṣe wedding ni gbogbo everything ti yí padà. Kò ṣí mi láṣọ wò láti ìgbà yẹn títí di ìsín.
Ìgbà tẹ́ ń date ẹ̀ ń ṣe. Ìgbà tẹ́ marry ẹ̀ ń ṣe díẹ̀, wá ṣe mọ́.
A ṣe rárá láti ọjọ́ yẹn títí di ìsín bí mo ṣe ń bá yín sọ, mọ́mí.
Ó lágbára o, ó lágbára o. Mo mọ nǹkan tí màá ṣe. Mo máa ní láti lọ rí pásítọ̀ mi, pásítọ̀ báwo, alàgbà mi, prophet, alàgbà ìdè mi já, Olúwa gbógo fọlẹ̀ lókè Síónì. Sórí, Olúwa ń fún wọn rí. Bólúwa dẹ̀ ṣe ń fún wọn rí, bẹ́ẹ̀ lolúwa ń fún wọn tú. Bẹ́ẹ̀ ni mo sọ, alàgbà ìdè mi já, Olúwa gbógo fọlẹ̀ lókè Síónì. Sórí, tó bá ti rí àwọn ìránṣẹ́ Ọlọ́run torí wọ́n bá pa, tó bá pa ní orí, anointing ni.
Ó máa ń gbóná gan ni.
Anointing ni. Tó bá ń wọnú Bible wá rí pé Elisha tọ́nà àwọn kékeré tó kọ́ ọba parí gòkè wá, agbára ni. Elisha parí nínú Bible, agbára ni, agbára iná.
Àmọ́ mi, ìgbà wo lẹ ń lọ?
I will go and see him tomorrow. Tí bá ti lọ rí wọn, nǹkan tí wọ́n bá ti sọ, èmi máa bú ẹ gbọ́.
Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, I really appreciate ẹ bá ń gbé ìgbésẹ̀ ẹ, ó ti sú mi.
Alàgbà Olúwa gbógo fọlẹ̀ ìdè mi já lókè Síónì.
Dídè mi tiẹ̀ já ní níjọ wọn.
Orin tó máa ń tọ́ láìkí tó máa ń kọ jù. Ìdè mi já, hallelujah, mo délé ayọ̀, ìdè mi já páwù.
Àwọn àdàbà tí kò lè fò, ayé ló tú wọn. Ẹ̀mí mímọ́, Ayé ló tún wọn dá, ayé ló tún wọn dá. Àwọn àdàbà tí kò lè fò, ayé ló tún wọn dá. Ẹ̀mí mímọ́, ah ah. Ah. Ìyá wa, ṣé bí mo ṣe ń gbàdúrà yẹn lọ, á mú mi rí ẹṣin kan. Ẹṣin yẹn wà ní ìdùbúlẹ̀. Ṣé ẹ mọ̀ pé eré sísá ń tẹ́ṣin? Ó yẹ kẹ́ṣin yìí máa sáré, kó máa gbéra, kó máa fò. Ṣùgbọ́n a mú mi rí pé ìní ìdùbúlẹ̀ ló wà. Wọ́n fi ẹ̀mí béèrè. Alia eri fàkúrajà. Mo fi ẹ̀mí béèrè pé kí ló fà á tí ẹṣin yìí wà ní ìdùbúlẹ̀ lẹ́ṣin tó yẹ kó sáré, kó sáré. Àwa mú mi rí okùn kan. Ìyá wa, ńṣe ni okùn yìí di ẹṣin yìí mọ́lẹ̀. Mo fojú wò nínú ẹ̀mí, mo wo ọwọ́ tó di okùn yìí mú jẹ́ ọwọ́ àìrí. Áá ẹ lè fàkúrajà. Ìyá wa, ṣé ẹ rí fàkúrajà? Ó yàtọ̀ sí fàwọ̀rajà. Fàkúrajà ó yàtọ̀ sí fàwọ̀rajà. Àwọn ẹ̀mí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣé kí n má parọ́ fún yín, ìyá wa? Ogun àìrí ló ń bá ọkọ ọmọ yìí fínra, kì í ṣe ojú lásán lọ̀rọ̀ ẹ̀.
Mo mọ̀ ni, mo mọ̀ alàgbà, mo mọ̀ ni. Ṣé nígbà tí ẹ ti bẹ̀rẹ̀ sí sọ̀tẹ́ sọ pé ẹṣin kan tó yẹ kó fọwọ́ dè mọ́lẹ̀ àbí wọ́n fi okùn rẹ̀, mo ti mọ̀ pé kò kí n ṣojú lásán lọ̀rọ̀. Ẹ ṣé gan alàgbà. Ẹ wo alàgbà, kò tiẹ̀ sọ̀rọ̀, ẹ ti rí tán, ẹ ti rí tán pátápátá. Kí wà la lè ṣe sí i? Kí lẹ fi kò mọ̀ lè ṣe? Because ọmọ mi, wọn ò jẹ́ kó gbádùn ayé ara ẹ̀. Ẹ ọkọ ẹ̀, wọn ò jẹ́ kó gbádùn ayé ara ẹ̀. Ẹ ọmọ ọlọ́mọ ń jíjẹ ayé wọn. Ẹ jọ sà, kí ni mo lè ṣe sà?
Ṣíṣe kù, ṣíṣe kù. Ẹ lọ fi ọkàn yín balẹ̀. Ẹ gbọ́ mi, ẹ máa mú arábìnrin wá sí ọ̀dọ̀ mi. Ìyá wa, bí mo ti ń bá yín sọ̀rọ̀, mo ń gbọ́ ohùn létí mi. Wọ́n ní kí n fún yín lómi èdìdí kan, omi àṣírí. Omi orí òkè. 47 days ni mo lò lórí òkè. Mi jẹun ata, mi jẹun epo, mi ò fomi kẹnu. Wọ́n lé mi kúrò lórí òkè. Bẹ́ẹ̀.
Ẹ má jẹun ní kójú yín kó wọnú náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Nítorí tiyín. Ohun tí mò ń gbọ́ létí mi ni pé kí á po àwọn ìdìdí kan pọ̀ mọ́ omi yìí, kí a gbé fún ọmọ yìí. Tó bá ti wá rí wa, ẹni tó yẹ kó máa fẹnu olóńgògò kan iyọ̀, a sì di ẹnu rẹ̀ pa. Ayé burú fa, ènìyàn ṣòro, ènìyàn ṣòro. Sọ̀rọ̀ mi yé yín? Ìyá wa, ẹ má gọ̀ o. Ẹ má dúró tẹ́tẹ́rẹ́ o. Wọ́n ti da láìní ìlú. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, wọ́n ti da láìní ìlú. Ẹ̀mí mímọ́, ẹlẹ́fọ́ àkúrajà. Ìyá wa, ẹ má pẹ́ lórí ìlà. Ohun tí mò ń wo ẹ̀ lè rí i. Inú ẹ̀mí ni mo ti ń wò ó. Inú ẹ̀mí mo ti ń wò ìyá wa. Bẹ́ẹ̀ni, á ná yín lówó tó pọ̀.
Gbogbo alàgbà, iyekíye tí ò bá jẹ́, iyekíye tí ò bá jẹ́, mo ṣetán láti san. Ọ̀rọ̀ yìí ó mú mú láyà mi gan sa. Bẹ́ẹ̀ ni, ọmọ mi jọ̀wọ́ ló ṣe ṣègbéyàwó náà. Ẹ ọkọ ọmọ ìkéré rẹ̀, òun kọ́ ọmọ ìkéré rẹ̀, èyí ìdí ayé wọn, wọ́n dẹ̀ mú ọmọ lọ́mọ, wọ́n dẹ̀ fún wọn, wọ́n dẹ̀ dè wọ́n mọ́lẹ̀. Ẹni wọ́n ẹnu wọn yẹ kó fi jẹ wọ́n dìpá kó dáa. Irú àwọn yòó ìkàwọ́ nìyẹn, kí ló ṣe fún wọn, kí lọ́mọ lọ́mọ ṣe fún? Kó dáa. Tó wá fi okùn tó fi so ọmọ lọ́mọ mọ́lẹ̀, tó de ẹnu ẹ̀ pa, kó dáa. Iyekíye tí ò bá jẹ́ sà, mo máa ẹ jẹ́ sọ fún mi, màá san. Màá sọ ẹ̀yẹ kan sójọ́ tẹ fẹ́ kí n mọ́ ọmọ wa.
Ah, máa gbọ́ ìyá wa. Ìyá wa, ẹ máa ń ṣòro bí èwe. Aláyé ń ṣèyàn ń béèrè wáyìí. Ayé òun gbọ́ wáyìí. Ìyá wa, ayé ò ní láwọn ò ní depo sálà yín. Àwà ẹ̀yin lè ò ní gbà, ẹ̀yin lè ò ní túra lẹ̀, ẹ̀mí mímọ́. Ohun tí mo gbọ́ ni pé wọ́n ti da láìní rú. Ìyá wa, orí ìlàlẹ̀ wa. Ẹ wo àwọn èèyàn tó báyìí, àwọn kan dẹ̀ fi ọ fi wọ́n lẹ̀ sórí ìlà báyìí, wọ́n dẹ̀ ń gbà wájú báyìí, wọ́n ń gbà kọjá. Wọ́n da láìní rú.
Ìyẹn ò dáa.
Ẹ kò kẹ́yìn ìyá wa, ẹ̀yin lè máa tú ẹrù yín, lè máa tú dì. Ẹ má gọra yín ìyá wa o. Ẹ wá owó tó tó owó, owó tó tó owó. Ṣẹ́rí tí ogún bá ṣe pọ̀ sí, bẹ́ẹ̀ ni owó náà ṣe máa pọ̀ sí. Ṣọ́ọ̀ mi yé yín nísìn? Tẹ́ bá wá owó tó tó owó, àlàáfíà yín ti dájú. Àlàáfíà yín ti dájú.
Sí wàhálà, sí wàhálà.
Ẹ̀rí yín ti dájú. Ìgbàkigbà ni kẹ́ ẹ wá. Nígbà yìí ni mo wà.
Láìpẹ́ láì jìnnà máa rí wa ń bíbẹ̀ ní àtọ́ mi àbọ̀.
Àmọ́ ẹ pè mí, ẹ pè mí kẹ́ ẹ tó wá o. Àwọn àlejò pọ̀ lóríṣiríṣi. Mo fún àwọn èèyàn ní àkókò tó pọ̀. Ẹ pè mí.
Ẹ kì í kẹ́ tó ẹ̀mí mímọ́. Ah ah, ìyá wa, tẹ́ ẹ bá ń lọ, ẹ má ra èso lọ́nà, ẹ má jẹ nǹkan kan lọ́nà.
Damien.
Ah, Tinu baby. Ah, oh girl, so good to see you. How have you been?
Fine. Kí ló wá ṣe níbí báyìí?
Ah, mo wá rí client kan yín báyìí ni. Kí ni wọ́n náà wá ṣe yín báyìí?
Mo wà okay, mo wà dáadáa.
Ah, so good to see you. It's written all over your face.
Mo dẹ̀ gbọ́ pé Jamal ó ti ṣe marriage pẹ̀lú girl yẹn.
Tinú, sórí nǹkan ṣẹlẹ̀ láàrin wa àti Jamal. Jẹ́ ká rí bíi pé bọ́lọ̀ ń ṣe fẹ́ kó rí nìyẹn. Jamal ti move on, ìwọ náà move on pẹ̀lú life ẹ̀.
Mi ò sọ pé mi ò move on o, àmọ́ bí Jamal ṣe fẹ́ gbádùn ìgbéyàwó yìí, á ṣojú èmi àti ẹ̀.
Ah, Tinú, kò yẹ kọ́rọ̀ ilé tó yẹn. You are a very pretty lady and I'm very sure a lot of men out there, they will be dying to make you their wife. You are pretty. Move on pẹ̀lú life ẹ̀ now. Bí Jamal ṣe move on, gbàgbé pé ever exist. Put him behind you and move on with your life.
Mo sọ pé mo move on, àmọ́ Jamal máa gbà ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀.
Surely, the best I can do now is to encourage you, which is what I'm doing. Téèyàn bá ṣẹ̀ ẹ́, ó ní láti dájọ́ lọ́wọ́ ara ẹ̀ náà. Fi everything sọ́wọ́ Ọlọ́run, let God do the judgment. And I'm very sure pé tó bá ṣì rántí ìfẹ́ tó ní sí Jamal nígbà yẹn, kò ní lè jẹ́ kó wọ́ ọ̀tẹ̀.
Ìfẹ́, ìfẹ́ my foot. Tí Jamal bá nífẹ̀ẹ́ mi, kò nífẹ̀ẹ́ lómi náà. Àti wípé mò ń bọ̀wọ̀ Ọlọ́run, kò ń yá lógún ọdún. Ayé ìgan nìdájọ́ wà, èmi fúnra mi ni máa ṣèdájọ́ Jamal.
It is well. Àmọ́ èmi á kọ̀ bẹ́ẹ̀ gbà ládùúrà pé k'Ọlọ́run jọ̀ọ́ kó bá mi fún ẹ lọ́kọ alálùbáríkà. Because I'm very sure pé tí wọn náà bá ti marry ni, wàá gbà pé Jamal ever exist. But kò sí wàhálà ṣá, all the best. Mo ní meeting last time pẹ̀lú another customer, pẹ̀lú another client tó jẹ́ ètò máa lọ. We'll talk over the phone.
All right,
All right, all right.
Jamal Atiyunwade, how far and how you dey o? I'm thinking some secret day o.
Ìyá wa, Bíbélì wípé ẹnikẹ́ni tó bá gba wòlíì gbọ́, ó ní á jèrè wòlíì. Ẹ ti jèrè Ọlọ́run lára mi lónìí. Ọ̀rọ̀ yín ti dayọ̀.
Ah, mo ṣeun.
Ẹ gbà. Ṣé irú omi tẹ́ ń wò lọ́wọ́ yín? Omi agbára ni. Omi tẹ́ ń wò yìí, omi orí òkè ni o. Orí òkè àdéhùn ni mo ti gbé wá. Kí ni mo pè é?
Àjíhùn.
Ẹ kò lè yé yín, àjíhùn kọ́ ìyá wa. Àjíhùn kọ́ ó yá wa, ẹ wà nínú ẹ̀mí o.
Okay, sir.
Àwọn kan ló ń jẹ́ àjíhùn. Orúkọ àwọn àgbà ní mi gbọ́dọ̀ lọ́bẹ̀.
Okay, sir.
Àdéhùn, èdè àwọn màláìkà ni.
Okay.
Kì í ṣe èdè wa ń bí. Ìyá wa,
Yes, sir.
kí n tó rí omi gbé débí. Ọjọ́ 13 ni mo lò lórí òkè.
Wow.
Bẹ́ẹ̀ ni. Ṣé orí òkè àdéhùn ibẹ̀ lẹ àwọn áńgẹ́lì tí máa ń gbatẹ́gùn. Ibẹ̀ náà ti máa ń wẹ̀. Bẹ́ẹ̀ ni. Mo bá áńgẹ́lì ja ìjàkadì ni kó tó yọ̀ǹda omi fún mi. Bẹ́ẹ̀ ni.
Ẹ kú iṣẹ́ sà.
Ah, ẹ kíra yín kú oríire o. Ẹ wo ọṣẹ yìí. Ìyá wa, ọṣẹ táwọn áńgẹ́lì fi wẹ̀ kulẹ̀ ń wù lọ́wọ́ ọmọ yìí. Bẹ́ẹ̀ ni. Ah, ìyá wa, iṣẹ́ kékeré kọ́ ká tó rí ọṣẹ yìí gbé wá. Ṣé ráwọn omi tí mo gbé fún yàtọ̀ ọṣẹ yìí? Ẹ lè lò láàárọ̀ o, ẹ lè lò lọ́sàn-án o. Ṣé ẹ mọ̀ pé mo ń sọ fún yín pé ọṣẹ tí áńgẹ́lì fi wẹ̀ kú ni?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn áńgẹ́lì sì rèé, wọn kì í wẹ̀ láàárọ̀, wọn kì í wẹ̀ lọ́sàn-án.
Wow.
Ìrọ̀lẹ́ ló máa ń wẹ̀. Alẹ́ ló máa ń ṣe kí ni?
Wọ́n máa ń fà.
Ìyá wa, ẹ wà nínú ẹ̀mí. Ẹ wà nínú ẹ̀mí. Ìyá wa, Ọlọ́run ní kúrò lákàyè yín.
Àmín sà.
Ògo ayé yín ò ní dòbu.
Àmín.
Mo rí pé ẹ wà nínú ẹ̀mí, ẹ ń fi ẹ̀mí bá mi lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wà nínú ẹ̀mí. Ah! Ẹ wà nínú ẹ̀mí. Ìrọ̀lẹ́ ló máa ń wẹ̀, alẹ́ ló máa ń fò. Ah! Ìyá wa, ogun tí ẹ bá dé bí yìí, ó ti di pẹ̀tẹ́lẹ̀. Ẹ wá gbọ́ mi o. Òru lẹ máa fi wẹ̀ o. Ẹ kàn máa bu díẹ̀ nu ọṣẹ yìí, ẹ máa fi fọ ojú ara yín. Ẹ wá ṣe báyìí fún ọjọ́ 3. Ṣẹ́ni tó bá ti di ijọ́ kẹta, ẹ gbọ́. Tó bá di ijọ́ kẹta. Ìyá wa.
Yes, sir.
Ìyá wa.
Yes, sir.
Ah!
Ojú àǹtí tí mò ń wò yìí, àmọ́ rí pé lérè pálàntì yìí, àrà wà nù wọn tó fẹ́ dà. Àǹtí yìí fẹ́ dára, wọ́n fẹ́ dára, ayé ń fà wọ́n sẹ́yìn. Ẹ wo, ẹ lọ ra energy drink o. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ọmọ ọ̀sìn, ẹ yá wọn lò, ẹ gbé nǹkan lọ ra níjọ́ kẹta. Torí pé tí a bá tú ọkọ yín sílẹ̀, ṣe mọ̀ pé ẹṣin tó fẹ́ sáré lẹ́jọ́ tó ti pẹ́ tá a ti dè mọ́lẹ̀, àrà ń gbénú ẹṣin yìí, àrà ń gbénú ẹ̀dá, ó yẹ kó sáré kò rí eré sá. Tí a bá tú okùn lọ́rùn ẹṣin yìí, ṣe mọ̀ pé eré a máa sáré bí kíkan bí kíkan bí kíkan, ibi tí mi sọ̀rọ̀ dé á ti yé yín jù bẹ́ẹ̀ lọ, bí ikú ikú ló ṣáà mi yé nísìn. Ẹ̀rí yìí ti dájú o.
Àmín.
Ẹ̀rí yìí ti dájú o.
Àmín Jésù.
Kẹ́ ẹ lọ gbáradì fún ogun, ogun tó máa kọlù yín á á.
Ṣe sá.
Ìyá wa, ẹ̀rí yín ti dájú. Ògo Ọlọ́run á farahàn nínú ayé yín.
Àmín Jésù.
Ṣé rí agbára orí òkè yìí tí ò yí padà? Mo gbàdúrà fún yín lónìí bí ẹ ti wá bí ogun tí ẹ gbé wá.
Àní kí ló tún kú ta ó lò? What a bitter pill to swallow. Pé kíní tí dorí kodò bí àdán o. Mo ní ṣe bí àìrìn jìnnà o, láìra bùkẹ́ ọ̀kẹ́rẹ́. Ṣèbí tá a bá stroll, tá a bá lọ fà, wọ́n máa fòrò bí ilẹ̀ jẹun jẹun. Ìràwọ̀ ọ̀sán tí ń bàgbà lẹ́rù. Ọ̀rọ̀ èyí ta kókó débi mo bẹ́ wù. Ọmọ ayé o.
Ìwọ Ọlọ́run, ọjọ́ kẹta lélẹ́yìí tí mo ti ń lo omi àti ọṣẹ yìí. Ọlọ́run ṣàánú mi, jẹ́ kó ṣeé ṣe bó ṣe sọ pé ó máa ṣeé ṣe. Ṣàánú mi.
Mo ní mágbé mágbé òwe kìnìyàn rí táyà kò ṣe é. Mágbé mágbé òlélé. Mágbé mágbé òlélé. Bóyá love me, love me, love me, love me, baby yo. Till I lose control. Tease me, tease me, tease me, baby oh, oh, till I lose control. Fa, she be you be my appetizer. Tabati jawana extravaganza. Kù mí níwájú lẹ́yìn bí aṣọ òfì. Tó bá dorí ọwọ́ yẹn, ọmọ no mercy o.
Bẹ̀rẹ̀ gbégbé Mariale.
Yam pẹpẹ, scatter scatter.
Ẹlẹ́rù ní ó gbé o nígboro ayé o.
Yam yam pẹpẹ, scatter scatter.
Àti àṣẹ yìí sí o, ìyún adé.
Yam pẹpẹ, scatter scatter.
Bẹ̀rẹ̀ kó gbé àbí kò ṣe é gbé ni o.
Ó yá gbé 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 tí bẹ̀rẹ̀ gbé gbé gbé.
Oh, not again. Látàárọ̀ tí mo ti ń gbé kinní ìjó, kò gbéra, kò dìde. Oh, ó ti sú mi. I swear to God. Ó ti sú mi. Ó ti débi báyìí.
Ìwọ náà máa ní sùúrù, máa ní sùúrù. Ah, sùúrù lè máa fi ń ṣe gbogbo nǹkan lé ayé yìí. Ok, bó ṣe wà yẹn sìn, ó ti fẹ́ máa gbéra díẹ̀díẹ̀. Ọlá pé ò ní sùúrù ń sìn ni ló fi sáré ṣe jọ̀bọ̀ lọ padà. Mi mọ̀ bóyá wàá wá try ẹ̀ díẹ̀ sí ni àbí, a máa ní sùúrù náà. Ah, gbogbo kíní náà, ah, máa ní sùúrù o. Ó dáa, ó dúró, má worry, èmi tiẹ̀ ní, mo ní plans kan fún ẹ, so mo ní surprise kan fún ẹ. Gbogbo nǹkan tó ń rùn lẹ̀ yóò máa tán, ó má worry. It's going to be a beautiful night. Bí ẹ bá rẹ sọ̀rọ̀, ó má jókàrẹ́ wo nígbà, ó fẹ́ commit to suicide ni. Dúró.
Mágbé mágbé òwe kìnìyàn rí táyà kò ṣe é.
Mágbé mágbé òlélé. Mágbé mágbé òlélé. Ìwádìí, ìwádìí, ṣàmáwòye, ìwádìí, ìwádìí, ìwádìí.
Òun rèé, Jagunlabi. Ẹkùn ọkọ̀ òkè, èébà. Wo gbogbo àwọn complain pé kinní kan ṣe jọ̀bọ̀lọ̀ kò ṣe jọ̀bọ̀lọ̀ yẹn. Òun rèé o. Ṣé o ti rí? Lóòótọ́ lóòótọ́ lè máa wò pé lẹ́gbẹ̀ẹ́ kan ó fi ó tóbi ju tọ̀dọ̀ mi lọ.
Kí ni mí ní gbogbo rubbish yìí?
Eléyìí lè tóbi díẹ̀ ju tọ̀dọ̀ mi lọ, àmọ́ ó máa jẹ gbádùn ẹ̀. Máa fi bọ́n ṣe operate ẹ̀, máa fi hàn ẹ́ sìn. Ṣebí wọ́n ló fẹ́ tandi? Tandi ló dé. Kò sí anybody tó máa pẹnira wọn lẹ́kún jayé nínú àwa méjèèjì. Àmọ́ èmi náà ti bẹ̀rù pé ó ti gbìyànjú gan.
Ìyànjú dẹ̀ ni wòlíì ń gbà. Èmi gan tèmi gan máa ń position mi ò ní gbárù ẹ̀. Ìdí rèé tí mo ṣe lo sensitivity mi wò tó bá ti fẹ́ tán òun rẹ̀. Yé, ṣé ò ń gbọ́? Ah, wèrè ní kinní yìí o. Ó kàn yẹ pé mo béèrè èyí tó máa ń dà. Oníkan tó máa ń dà láti bí ẹnu. Wọ́n sọ pé wọ́n tí nìyẹn máa bá mi import ẹ̀. Ṣé ò ń gbọ́? Ṣé ò ń gbọ́? Dúró, tó bá fẹ́ control ẹ̀, tó bá fẹ́ control mọ́ ẹ̀.
Ha! Ẹ gbà mí kẹ́.
Yeah, wo ó wá depend level tó bá fẹ́ pariwo dé ló ṣe máa increase ẹ̀ sí. Sórí, ó ti lè tàǹdì, ìwọ fọwọ́ kan wọ̀. Ẹkùn ọkọ̀ òkè, dúró náà, dúró. Irinṣẹ́.
Ṣé ọkọ mi leléyìí àbí?
Assistant Assistant boyfriend leléyìí tí mi ò bá ṣebí wọ́n bá àgbà díẹ̀ tẹ́lẹ̀ yìí ń ṣe jọ̀bọ̀lọ̀.
No, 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 tell me.
Jọ̀bọ̀lọ̀ tó ń ṣe ló fàdá ṣe lọ. Àyà eléyìí dán wàá fi padà sọ kí ni a máa abandon àmọ́jọ ó máa ń mọ́ra, ó máa ń di addiction, ó máa jẹ́ kó addiction.
Èmi ọmọ tí yabi tó fọjá ràn pọ̀n.
Gbà, wọ́n fọjá Wọ́n fọjá ràn pé èmi náà silicone ni gbà.
Rọ́bà.
Mo dání náà, mo dá ìwọ tẹ̀kọ́, mo dá kó yí mo máa gbọ̀n lára ẹ̀. Mo dání, mo dání.
Jamal.
Ó dà, ó dà, ó nǹkan tá a bá ṣe. Ó ti yé mi, má worry. Gbogbo nǹkan imagination ni, ó máa dàbẹ́ ni pé tọ̀dọ̀ mi gangan ni yá gbórí wá sábẹ́. Gbórí wá sábẹ́.
Kémi máa gbẹ́nu síke.
Mi ò ní kó gbẹnu síke náà, ṣoṣáà rí nǹkan sórí.
Jọ, ó dẹ̀ dá ẹ lójú pé bí wọ́n ṣe ní kó lu ọṣẹ àtomi yẹn ló ṣe lù?
Mummy, bí alàgbà yẹn ṣe sọ pé kí n lo ọṣẹ àtomi yẹn gẹ́lẹ́ náà ni mo ṣe lò ó. Mummy, kò sí yàtọ̀.
Ẹ dúró, ṣé kò ń ṣe pé èyí tí wọ́n ní kò fi fọ abẹ́ nítorí pé wọ́n bu omi ẹ̀ sínú bottle water ó wá lọ mú?
No, no. Bó ṣe ní pé kí n lò ó ni mo ṣe lò ó, mummy. No changes, no changes.
A jẹ́ pé a máa ní láti lọ rí pásítọ̀ nìyẹn.
Ha! Rí alàgbà yẹn. Ah, mummy, èmi ò rò bóyá mo máa tẹ̀lé yín lọ rí alàgbà yẹn o. In fact, mi ò rò pé original ni alàgbà yẹn. Yes now, ó kò ń pariwo ìfàkọ̀rajà ó yàtọ̀ sí ìfàwọ̀rajà kìíní kan eli ìrọ̀lẹ́ ló ń wẹ̀, alẹ́ ló ń ṣe kìíní kan ló ń fò. Mummy, FMT ni pásítọ̀ yẹn lò fún wa. Kò sí changes, gbogbo òṣìṣẹ́ òun náà ni òun náà nìyẹn sìn. Ta ló wá ń fàwọ̀rajà báyìí?
Kò sí wàhálà. Tó bá sọ pé o ò ní lọ, kò lọ rí alàgbà, èmi á lọ rí alàgbà, because wọn lè gba owó tó tó yẹn lọ́wọ́ mi kó wá gbé fake lé mi lọ́wọ́. Who does that? Irú style wo de tó bá débẹ̀ tí wọ́n bá fún mi ní refund, gbogbo àwọn ọmọ ìjọ wọn ló máa mọ̀ kọ́ta sí tí lè fi jóná. What nonsense!
Mummy, wàhálà ẹ̀yin àti alàgbà nìyẹn o. Tèmi ní pé ẹ jọ̀ọ́, ẹ bá mi wá solution sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mummy. Ẹ bá mi wá solution sọ̀rọ̀ èmi àtọkọ mi. Mummy, mi ìmọ̀yàn tí mo lè bá sọ̀rọ̀ kó bá mi sọ fún Jamal pé kó tẹ̀lé mi lọ sí hospital. Ó ti sú mi.
Jọ, ṣé ìyá ọkọ ẹ mọ̀ sọ̀rọ̀ ìṣá?
Ha! Kí n sọ ọ̀rọ̀ yìí lójú ìyá ọkọ mi. Kí Jamal tún ní èmi ń rojọ́ òun káàkiri fún gbogbo mọ̀lẹ́bí. Àmọ́ mi, it can't work. Kẹ́yìn náà mọ bí Jamal ṣe máa ń ṣe náà. Ah, Jamal ń ṣe ẹran ríràn, ẹ̀yin náà dè mọ̀.
Ṣé ìyá Jamal òun ni mọ̀lẹ́bí? Well, as far as I'm concerned, ìyá Jamal ò kì í ṣe mọ̀lẹ́bí. Tí ó bá dẹ̀ fi pé wọ́n ò lè sọ fún, kò sí wàhálà, èmi á lọ rí ìyá Jamal, àwọn máa ṣàlàyé fún wọn.
Ah.
Yes, obìnrin sóbìnrin, abiyamọ sábíamọ, màá lọ bá ìyá Jamal sọ̀rọ̀.
Mummy, ọ̀rọ̀ yìí máa dá wàhálà lẹ̀ o.
Kò sí wàhálà ọkọ tó fẹ́ dá sílẹ̀, ìwọ́dé mi dá. Èmi máa pè ìyá Jamal, èmi máa bá ìyá Jamal sọ̀rọ̀. Kò sí, there is no problems anywhere. Abiyamọ ni ìyá Jamal, abiyamọ lèmi náà, àjọ máa wojú ara wa, àjọ máa sọ ni. Because tí ìyá bá mọ̀ nípa ẹ̀kọ́, bí a kò bá wá wọ́ọ̀sì tó tó yìí, bí a kò bá wá wọ́ọ̀sì tó tó yìí. So I will go and see the, in fact.
Ó dá, mummy, mo ti gbọ́ yín o.